LF Yorùbá TV.
Èdùmàrè yóò máa kó wa yọ nínú ewu gbogbo tó wù kó lè máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àtàgbáláyé gbogbo. Àyànfẹ́ mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun. Ṣáájú àkókò rẹ̀, ẹ jẹ́ ká wo àwọn kókó tí ń bẹ nínú ìròyìn wa fún ti àsìkò yìí. Olúùlú ilẹ̀ yìí ti ń ṣe Àbújá, ó ní màá ti kọ́ bẹ̀rẹ̀ tàkókò yìí o. Ipa àwọn ajínigbé pin nínú igbó burúkú tí wọ́n fi ṣe ibùba wọn lẹ́yìn táwọn agbófinró tán ya bò wọ́n nínú igbó ọ̀hún tásìgbò ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ wọn. Àbújá náà ni ọ̀rọ̀ sì wà yìí tí ìyọsẹ̀ pọ̀ ń bẹ́ẹ̀ kò dín ní afurasí ọ̀daràn 52 tọ́wọ́ ti tẹ̀ báyìí lásìkò táwọn agbófinró ṣe pàtìrò káàkiri kọ̀rọ̀kọ́ndù olúùlú ilẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àjọ ASUU dey play lórúkọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò pé kò síṣẹ́ kò sówó, ọ̀rọ̀ burúkú ni wọ́n sọ o. Àjọ ASUU ló fèsì fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìjàmbá ọkọ̀ ojú pópó kan tó lágbára ló wáyé lójú irin ní ìpínlẹ̀ Rivers, ṣùgbọ́n a dúpẹ́ kò sí ẹ̀mí ẹnikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ náà tó bá lọ. Àwọn agbébọn tún ti ṣe ìkọlù sọ́kọ̀ pàtìró àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue. Wọ́n yìnbọn lu ọlọ́pàá méjì, wọ́n sì bẹ́ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. A dúpẹ́ o, ogunlọ́gọ̀ àwọn ohun ìjà olóró ni wọ́n tún ti gbà kalẹ̀ lọ́wọ́ àwọn agbébọn tó ń gbé ìbọn jápa ní ìpínlẹ̀ Delta lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó ìbọn náà ṣe ìrìn àjò lọ. Kò dín ní agbébọn 12 tí ikú ti pojú wọn dé báyìí nínú ìkọlùkọgbà àwọn àti ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Katsina. Akúbọ̀jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dáyàtọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ètò Èdùmàrè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mọ́ wá sójú mọ́ mọ́wòrán fẹ̀yìn tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Bàbá ṣe wá ń yin Elédùmarè lógo, àníyé máa dúpẹ́ fẹ̀yìn tẹ́ jẹ́ olólùfẹ́ náà tẹ́ ń fi ìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò tó ní bá ṣe ń jùlẹ̀ lẹ́ ń bá wa jẹ́. Ẹ ṣeun, àdúpẹ́. Àyànfẹ́ Elédùmarè náà lórúkọ oníròyìn yín, kókó oníròyìn rẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ jẹ́ ká máa ṣe sọ lójú eégún ẹ̀ báyìí. Wọ́n ní kí n bẹ̀rẹ̀ láti olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin, níbi tí ipa àwọn ajínigbé tó ti pin nínú igbó burúkú tí wọ́n fi ṣe bùbá wọn ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Inú igbó kan tó pè ní Biyanzin ní agbègbè Àbújá ní ìṣẹ̀lẹ̀ eléyìí tí wáyé pẹ̀lú bá ṣe ní àwọn agbófinró náà ṣe ìkọlù sí àwọn oníṣẹ́ láabi ajínigbé lásìkò tó ń gbìyànjú láti lọ rèé ṣọṣẹ́ ní àwọn agbègbè tó wà ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá láwọn ìjọba ìbílẹ̀ bíi Bíwárí, Kùjé àti Gwagwalada ní olúùlú tí ń ṣe Àbújá. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lólùlulẹ̀ yìí l'Àbújá, Josephine Adeh, tó ṣe ní àlàyé ní àná òde yìí, ó ní akitiyan àwọn agbófinró wọn ló mú kí àwọn fi ọwọ́ òfin mú arákùnrin tó jẹ́ ògbólógbòó ajínigbé tó pe orúkọ rẹ̀ ní Ìdírísà, tọ́pọ̀ túmọ̀ sí Maiduna, èyí tí wọ́n ní ọwọ́ bá lọ́jọ́ 10 oṣù kẹwàá ọdún táwa yìí ní nǹkan dédé aago 9 alẹ́ lásìkò tó ń gbìyànjú láti lọ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè tí wọ́n pè ní Biyanzi yìí ní olúlẹ̀ tí ń ṣe Àbújá. Ní kété tí ìròyìn náà dé ti ìgbà àwọn agbófinró náà pa kìtìmọ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní àwọn náà ṣe bí ẹni tó ní ọgbọ́n nínú bíi sọ̀díkì ọgbọ́n eyín àwọn ajínigbé ọ̀hún níbi tí wọ́n ti pinra wọn káàkiri. Ṣùgbọ́n o, gbogbo ọgbọ́n tó wù kí wọ́n lè máa gbọ́n, níṣe ni wọ́n máa bá àwọn ọlọ́pàá ní ọwọ́ iwájú làwọn náà fọ̀rọ̀ náà ṣe. Níṣe ni wọ́n lọ gbégi dínà gbogbo òpópónà èyí tí wọ́n lè gbà jápa kúrò ní agbègbè ọ̀hún níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ yìnbọn lù wọ́n lára, tí wọ́n sì gba ìbọn AK-47 kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. Báyìí ni Josephine Adeh ló ṣe wá báwọn olùgbé olúlulẹ̀ tí ń ṣe Àbújá nígbónáhùn wípé ẹ lè kẹ́fín ẹnikẹ́ni pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn lára, ẹ tètè ké sí àwọn ọlọ́pàá kán wá ṣe àyẹ̀wò sí rèé tọ̀hún, tó rọ́ ṣeé ṣe káwọn ajínigbé ọ̀hún tán fara gbọ́ta ìbọn ká lọ sí ilé ìwòsàn láti tọ́jú ara wọn. Àbújá náà ni mo sì wá o lórí ọ̀rọ̀ yìí náà sì ní kò dín ní afurasí ọ̀daràn 52 tọ́wọ́ ti tẹ̀ báyìí lásìkò tán sí pàtírò làbújá. Iléeṣẹ́ ọlọ́pàá olóríṣiríṣi ní Àbújá ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun pẹ̀lú bá ṣe gùnlé pàtírò tán wọlé wòde káàkiri ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, níbi tí wọ́n ti dárúkọ iléeṣẹ́ ọlọ́pàá ní Nyanya, Gwagwa, Jikwoyi, Utako, Apo àti iléeṣẹ́ ọlọ́pàá tó pè ní Karimo pẹ̀lú ti Ìdó àti Kúbúsà ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá, èyí tí wọ́n ní àṣeyọrí gbogbo pàtìró wọn ó yọrí sí rere lọ́jọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí ní nǹkan bí dédé aago 12 ọ̀sán ó kù aago 12 òru ó kù ìṣẹ́jú 15 olù ó ní ọwọ́ tẹ àwọn oníṣẹ́ láabi kọ̀ọ̀kan ní agbègbè wọn nílẹ̀ tí wọ́n ní nínú ilé àkọ́kù tí wọ́n kọ́kù wọ́n bá wọn kàn bẹ̀, àbẹ́tẹ̀ wọ́n bá wọn kàn bẹ̀ àti àwọn agbègbè míì pẹ̀lú ohun ìjòlóró tábálákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Àwọn tí wọ́n ní wọ́n fi páńpẹ́ òfin mú yìí, nínú wọn náà ní adigunjalè ń bẹ, nínú wọn náà sì ní àwọn tó ń gbé egbògi olóró wọn náà wà àtàwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ jáwọn ènìyàn gbé lólùlẹ̀ tí ń ṣe Àbújá. Gbogbo wọn báyìí oníléeṣẹ́ ọlọ́pàá Àbújá ni àwọn tí ń ṣe ìwádìí táwọn sì ti ń ṣe bẹ́ẹ̀ rí òkodoro ọ̀rọ̀. Ní kété tí gbogbo ẹ̀ bá ti fojú hàn, ilé ẹjọ́ yóò gbà wọ́n lóǹtẹ̀.
Yorùbá TV.
Lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àjọ ASUU dey play lórúkọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé láì ṣiṣẹ́ kò sí owó tẹ́ sọ̀hún ẹ̀tú dànù, àjọ ASUU ló fèsì fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. The Academic Staff Union of University ASUU, èyí tí wọ́n rí sí ètò ọ̀rọ̀ ilé ìwé gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n ti fi èsì padà fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ìyanṣẹ́lódì tá ti gùn lé láti ọjọ́ ajé ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí títí di ọ̀sẹ̀ 2 gbáko ni wọ́n ní àwọn yóò fi ṣe ìyanṣẹ́lódì ọ̀hún. Lẹ́yìn tí wọ́n kéde ìyanṣẹ́lódì náà, ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ mínísítà tó rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, Ọ̀mọ̀wé Túnjí Aláùsá, ló fi léde síta wípé tẹ́rí lásìkò yìí tẹ́ ẹ bá gùn lé ìyanṣẹ́lódì kankan, ẹ gbàgbé tí ń jẹ́ owó oṣù yín o, torí pé láìsí iṣẹ́ kò sí owó fún yín. Níṣẹ́ ni tó jẹ́ aṣáájú fún àjọ ASUU ọ̀hún, èyàn Chris Piwuna, ló wá ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ ọ̀hún lójú mọ́máwòrán Channel Television lánàá òde yìí, níbi tó ti ṣe ní àlẹ́ wípé sẹ́rí ọ̀rọ̀ tí mínísítà sọ ohun ọ̀rọ̀ tí kò bá ojú mu tó ni o, ó sì kù díẹ̀ káàtó. A sì ti mọgbọ́n tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n dá, wọ́n fẹ́ dá èdè àìyedè sílẹ̀ láàrin àjọ ASUU àtàwọn àjọ tó kù tí wọ́n jọ wà ní agbọnnu kan náà nínú ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó ní kó wá mọ̀ iye Aláùsá wípé gbogbo agbọ́n rẹ̀ àti gbogbo ète rẹ̀ kò lè túnú kankan lára àwọn o, torí pé èdè àìyedè kankan kò lè ṣẹlẹ̀ láàrin àwọn oníkàkà tí Túnjí Aláùsá tí ó fi máa ṣe bẹ́ẹ̀ wá ojútùú sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, táwọn sì jọ ní ìtàkùrọ̀sọ lórí wọ́n ṣe wá ojútùú sí ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 ọ̀hún. Kàkà bẹ́ẹ̀ ń ṣe ní tó ń dúnkokò mọ́ àwọn, àwọn ò sì fọ́ rárá bó ṣe lè wù kó dúnkokò mọ́ àwọn tó, àwọn dúró lórí ẹsẹ̀ àwọn o. Ọ̀rọ̀ yìí jáde lẹ́yìn tí ìkéde ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 fún àjọ ASUU tí wọ́n fi léde síta. Ìjàmbá ọkọ̀ ojú pópó kan tó wáyé ló ṣe bẹ́ẹ̀ tó lágbára lójú irin ní ìpínlẹ̀ Rivers, ṣùgbọ́n a dúpẹ́ wípé kò sẹ́mi ẹnikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ náà tó bá lọ. Agbègbè tó pè ní Woji ní Port Harcourt tí ń ṣe olúlu ìpínlẹ̀ Rivers níbi tí ojú irin ọ̀hún wà, gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ ìpínlẹ̀ òwúrọ̀ kùtùkùtù ní oníṣẹ́ láabi náà ló wáyé lásìkò tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ èyí tó lágbára tó ń ṣẹlẹ̀ ní agbègbè Woji yìí, níbi tá ti ṣe ní àlẹ́ pé àwọn ọkọ̀ kọ̀ọ̀kan onísúnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ló dá dúró sójú òpópónà ojú irin ọ̀hún lásìkò tí ọkọ̀ rélùwé náà tó sì ń gbìyànjú tó fẹ́ kọjá onísá eré àsápajúdé bọ̀ nínú tí wọ́n ní ó rọ́ọ̀lù gbogbo àwọn ọkọ̀ tí ń bẹ ní ojú irin náà. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. A tún máa mú ìròyìn rẹ̀ wá ní ẹ̀kúnrẹ́rẹ́ ní kété tó bá ti ń tẹ̀ wá lọ́wọ́. Àwọn agbébọn náà tó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ọkọ̀ pàtírò àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue. Wọ́n yìnbọn lu ọlọ́pàá méjì tásì bẹ́ lẹ́sẹ̀ kan yé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Òpópónà tó pè ní Gobia sí Adoka ní ìjọba ìbílẹ̀ Òtúpò tí ń ṣe ìpínlẹ̀ Benue, ó ní ìṣẹ̀lẹ̀ náà òun ni ó ti wáyé. Ó wáyé ní ọjọ́ Àìkú ní nǹkan bí aago 9 alẹ́, níbẹ̀ tí wọ́n ṣe ní àlàyé pé àwọn ọlọ́pàá méjì kan náà ń ṣe pàtírò káàkiri agbègbè ọ̀hún láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní agbègbè náà àti láti lè fi òpin sí ìkọlùkọgba àwọn agbébọn. Lásìkò tí wọ́n wá ń ṣe pàtírò ọ̀hún náà ní àwọn agbébọn ọ̀hún gangan wọ́n ṣe bẹ́ẹ̀ kọjú ìjà sí wọn láti dá ọkọ̀ wọn lọ́nà níbi tí wọ́n ti yìnbọn fún ọlọ́pàá tó pe orúkọ rẹ̀ ní Inspector Amos Oko àti ẹnì kejì rẹ̀ Inspector Joseph Adowebo ní ìpínlẹ̀ Benue ọ̀hún, níbi tá a ti ní àwọn méjì láti gbé lọ sí ilé ìwòsàn ti ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Benue, níbi tá ni wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àmọ́ o, ẹsẹ̀ kan yẹ ẹsẹ̀ kan ọ̀nù náà ní àwọn èèyàn náà wà. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ni àwọn yóò ṣe ìwádìí fínífíní dáadáa láti mọ̀rú àwọn ènìyàn tí wọ́n wu ìwà kò bójúmu àti kò bófinmu tó yìí àtàwọn agbébọn tí wọ́n ṣe ìkọlù ọ̀hún.
TV.
Amọ̀dúpẹ́ adúpẹ́ pé òkun níṣe ni wọ́n ti gba ogunlọ́gọ̀ ohun àwọn ohun ìjà olóró lọ́wọ́ àwọn agbébọn jápa ní ìpínlẹ̀ Delta lásìkò tó fẹ́ lọ́ọ́ rí kó fáwọn oníṣẹ́ láabi. Gẹ́gẹ́ bí àlàyé tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìpínlẹ̀ Delta èyí tí wọ́n ṣe, wọ́n ní lásìkò tí wọ́n ń ṣe pàtírò káàkiri òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn oníṣẹ́ láabi kan èyí tí wọ́n kó ìbọn tó pọ̀ yanturu nínú ìtàn tí ní machine gun ó wà lára àwọn ìbọn ọ̀hún àtàwọn ìbọn líle míì tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbà ní ọwọ́ àwọn ènìyàn náà ní agbègbè gúúsù gúúsù ìpínlẹ̀ Delta, ẹ̀yìn South South. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ pé lọ́jọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí òun náà lọ́wọ́ bà wọ́n lólùlé ìpínlẹ̀ Delta tí ń ṣe Àsàbà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nímọ̀ pé nínú àpò ẹ̀wà òun ni wọ́n kó ogunlọ́gọ̀ ìbọn náà sí, tá sì da ẹ̀wà bò mọ́lẹ̀ èyí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ bójú láti fi kó ìbọn ọ̀hún. Wọ́n sì ń bọ̀ láti ìpínlẹ̀ Taraba kó tó di wípé ọwọ́ tẹ̀ wọ́n ní ìpínlẹ̀ Delta. Àwọn méjì tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún òun ni wọ́n ti fi pápẹ́ òfin mú báyìí pẹ̀lú ohun ìjà olóró àti egbògi olóró líle tó bá ní àkàtà àwọn ènìyàn náà. Gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori ó náà ṣe àbẹ̀wò síbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ mú níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn àwọn ohun ìjà olóró ọ̀hún, níbi tó sì ti lu àwọn ẹ̀ṣọ́ aláàbò náà tó ti lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ náà ló sì láwọn ò ní fọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò ìpínlẹ̀ Delta. Kò dín ní agbébọn 12 tí ikú ti pojú wọn dé báyìí nínú ìkọlùkọgbà àwọn àtọmọgùn ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Katsina. Bàbá ní ká máa dálẹ̀ ká máa tún sa, ẹ má jẹ́ kó ní yangi, ẹ má jẹ́ kó ní gàrí kó bá wọn dán wò, torí tó bá ṣe bẹ́ẹ̀ yóò kó yẹ̀pẹ̀ mọ́ o. Ìṣe ni ikọ̀ ọmọogun ilẹ̀ yìí náà fi kú pa àwọn oníṣẹ́ láabi agbébọn 12 lẹ́yìn tí wọ́n dojú ìjà kọ ara wọn ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè pé ní abúlé kan tó pè ní Mambayi ní ìjọba ìbílẹ̀ Kankara ní ìpínlẹ̀ ọ̀hún, lẹ́yìn tí wọ́n ṣe ní kété tán ṣe ìpàdé àlàáfíà kan tán lọ́jọ́ àìkú ní nǹkan dédé aago 5:30 ìrọ̀lẹ́ ọjọ́ náà ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ pàdé àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Gẹ́gẹ́ bá sì ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ Zagazola Makama, ó sọ dímọ̀ wípé àwọn agbébọn náà ó ní wọ́n padà lọ sí ibùba wọn tó sì gba ọ̀dọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí kọjá. Ní kété tán àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà bá tún ṣínà ìbọn bolẹ̀ bọ àwọn ọmọ ogun ilẹ̀ yìí lẹ́yìn tán lọ ṣe ìpàdé àlàáfíà tán. Ṣùgbọ́n níṣe ni àwọn ọmọ ogun náà wọn ò dọ̀dọ̀yọ̀, wọn ò sì ṣe bẹ́ẹ̀ gọra wọn sílẹ̀, wọ́n ṣínà ìbọn bolẹ̀ padà bọ àwọn ènìyàn náà. 12 lára àwọn agbébọn ọ̀hún ló fi kú ṣèfàjẹ nígbà tán ní ọmọ ogun ilẹ̀ yìí méjì ló fara gba ọta ìbọn, ṣùgbọ́n tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ lẹ́yìn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún wọn ní ìtọ́jú tó péye ní ìpínlẹ̀ Katsina. Kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge mọ́dẹ́mọ́gẹ́ fìlẹ̀ oníkọjá ìpín ìpéjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ́yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tuntun mọ́ wá sójú mọ́ mọ́wòrán yín gẹ́gẹ́ bí ìṣe wa. Ire, ayọ̀, ìdùnnú àtàláfíà láfijọ́ máa pàdé láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ o.
ALF Yorùbá TV.